Talk Show.
Orúkọ tèmi ni Ọba Yísà Olúṣọlá Adéníyì Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Pòkíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́, látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun.
Mo kí wa nílé lóko lẹ́yìn odi, mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, ìpè akóbójú ọjọ́ ṣeré àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Á kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa pín ètò wa, ẹ̀yin tí ẹ máa ń bá wa jọ̀wọ́ lù láti like, ẹ̀yin tí ẹ máa ń kí wa pé ẹ Dr. Zabby, ẹ kú ètò ń bẹ. Èmi náà kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. God bless you. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ bá wa subscribe, kẹ́ bá wa like, kẹ́ bá wa fi comment sílẹ̀, kẹ́ bá wa share lọ sí ọ̀dọ̀ àwọn tó yẹ kó tún dé, torí nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ń kọjá bẹ́ẹ̀. Àwa ọmọ Yorùbá, a ní bá ṣe sọ wípé kó wá ti dàjọ kó àwẹ̀ wá ti di àjọgbà. Èèyàn kan ò lè dá ṣe kinní yìí. Bí ìgbà tó dẹ̀ jẹ́ wípé lótìítọ́ àtòdodo, bí ìgbà tó jẹ́ pé à ń sùn ni. Wọ́n ní ẹ yé sùn, bọ̀ à ń sùn láì má gbára wa ní àkókò. Tẹ́ máa fi mọ̀ wípé à ń sùn o, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ síbẹ̀. Ṣé rí èrò tó jáde ní Èkó? Ṣé rí adúrú èrò tó jáde ní Lagos State? Ọ̀rọ̀ wípé ebi ń pa wọ́n òun ni, ìyẹn lẹ máa fi mọ̀ wípé kò tí ì yé àwọn èèyàn wa nǹkan tá à ń sọ yìí. Irú èrò yìí kó kàn tiẹ̀ yé ìdajì nínú wọn, kó yé ìdajì nínú wọn wípé àní ilé ti tó lọ sẹ́ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, tó bá tún di another 4 years or 8 years, ó tún máa burú ju báyìí lọ. Ó tiẹ̀ ti wá burú jáì, bíburú yẹn ti wá, ó wá pọ̀ sí lójoojúmọ́ ni. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ó ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀. Torí pé torí ẹ̀ náà làwa náà ṣe dúró wípé sẹ́ẹ̀, ẹ̀yin ẹ máa ṣe, a máa máa pariwo. Àwọn èèyàn kan wá ní ẹ wọ́n ń pariwo, wọ́n máa pariwo torí a dúpẹ́ pé ariwo wa ó ń dé ọ̀dọ̀ wọn. Media lọ́sàn-án, media lóru, orí Instagram, orí TikTok, orí Facebook, orí YouTube, ó ń dé ọ̀dọ̀ wọn. Ẹ wo adúrú èrò, ẹ wo adúrú èrò. Àwọn eléyìí kò ń ṣe pọ́n lọ campaign fún party, wọn ò gbowó fún àwọn eléyìí. A mọ̀ pé àwọn organisation kan, àwọn ló ń ṣe gbogbo agbátẹrù ẹ̀. Good, fine. But tó bá jẹ́ pé lótìtọ́ àtòdodo ló yé ìdajì nínú àwọn eléyìí, ṣé mọ̀ wípé ìrònú míì làwọn náà máa rò? But ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sí pẹ̀lú òkú ẹ̀. A ní panumọ́, a dẹ̀ ní padà sẹ́yìn. A ní ṣe kí ni? A ní panumọ́, a ní padà sẹ́yìn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ìgbà wo ló jẹ́? Who knows? Ọlọ́run nìkan ló mọ̀. Bóyá alẹ́ yìí ni, bóyá àárọ̀ ọ̀la, bóyá ọ̀sán yìí ni, bóyá àárọ̀ yìí ni. But ṣé ọmọ tó bá lọ sí, ọmọ tí ò bá lọ sí school, ṣé wọ́n lè sọ pé ó fẹ́ lọ, wọ́n fẹ́ lọ, wọ́n fẹ́, ó fẹ́ lọ, ó fẹ́ jáde school? Ṣé wọ́n lè sọ pé ó fẹ́ ṣe graduation? No, kò possible. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ wípé àwa agbẹ́kẹ̀lé Ọlọ́run, a dẹ̀, a ní àfọwọ́gbénú. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa gba gbogbo ògo. Ọmọ aládé ni wá, ọmọ Ọlọ́run ṣe wá ní ògo, but àwọn kan fẹ́ rí ògo yẹn wọlé lágbára lọ́wọ́ Ọlọ́run. Kò ní rí bẹ́ẹ̀, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí brother wa tá a mọ̀ bí ẹni mowó yìí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tán sọ.
La máa ṣàárẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Omi tọ́lọ́run fún yín yẹn, òun ni agbára Yorùbá. Wọ́n ti wá gbà, Fúlàní kọ́ ló gbà lọ́wọ́ yín o, àwọn English ló gba omi yẹn lọ́wọ́ yín. Fúlàní náà lò tó jẹ́ proxy náà fi ń bojú. English ló ń control omi Yorùbá. Kò sí ìlú tó lómi ó máa ń láṣẹ lórí ẹni tí ò ní ni. Tá a bá kúrò nù Nàìjíríà, ìyà jẹ pẹlẹbẹ ìyà sí Fúlàní lára àti Ìgbò, wọn ò ní gbà kẹ́ kúrò. So ẹ̀yin náà fún wọn condition. Tẹ́ ẹ̀ bá fẹ́ kí Yorùbá kúrò, Yorùbá nìkan lá máa ṣààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bí funfun nìkan ṣe ń ṣààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, bí English nìkan ṣe ń ṣààrẹ orílẹ̀-èdè Britain, bí Yorùbá gbúdọ̀ ṣe máa ṣààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé Ìgbò lè sọ̀rọ̀ wípé lẹ́ni o, ẹ lè rí ẹ̀dá alààyè kan tó jọmọ Ìgbò, èyí tó wà láyé àbò tó ti kú, kó sọ pé tí Ìgbò ò bá jẹ́ ààrẹ Nàìjíríà, Ìgbò fẹ́ kúrò nù Nàìjíríà? Kò sí ọmọ Ìgbò tó lè sọ bẹ́ẹ̀, torí pé wọ́n ní nǹkan kan. Màá sọ̀rọ̀ débẹ̀ tí n bá ń ṣe lecture mi lọ. Wọ́n ní nǹkan kan. Kò sí Fúlàní tó lè gbójúgbóyà kó lọ sí orí tẹlifíṣàn kó sọ pé tí Fúlàní ò bá jẹ́ ààrẹ Nàìjíríà mọ́, àwa Fúlàní fẹ́ kúrò nù Nàìjíríà. Kò sí, wọn ní nǹkan kan. Ẹ̀yin tẹ́ ẹ lówó, ẹ lómi, ẹ lépo, ẹ ní human capital, ẹ ní population. Ó gbọ́ nǹkan tí commissioner of police sọ lánàá ni. Ó ní pé Èkó kì í ṣẹ̀mí Nàìjíríà nìkan, ó ní gbogbo ẹ̀mí West Africa ní. Nǹkan tá a fi ń tẹnumọ́ Lagos Stock Exchange yẹn, ṣùgbọ́n ẹ̀ já sí nítorí pé àwa mọ̀wé, àmọ́bi tó wo Nàìjíríà wà. À ń sọ fún yín pé tẹ bá shut down Lagos Stock Exchange, financial hub West Africa nìyẹn lẹ ti shut down. Ẹ jẹ́ fún yín ní nǹkan tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Ṣe rí gbogbo telecommunication tó wà Nàìjíríà pátápátá, tó ń sọ pé tẹlifóònù ni, tó ń sọ pé íńtánẹ́ẹ̀tì ni, mọ́ èyí tó wà ní West Africa, Èkó náà rí mọ́. Tẹ bá ba cable yẹn jẹ́ lásán, inú omi ló wà. Tẹ bá ba cable yẹn jẹ́, kò sí fóònù tí ó tún ṣiṣẹ́ mọ́ nílẹ̀ gbogbo àwọn Ìgbò àtàwọn Fúlàní. Kò sí, kò ní ṣiṣẹ́ mọ́ tẹ bá yọ cable yẹn, tẹ bàjẹ́ lẹ́kọ̀ọ́ ni o. Ẹ̀yin tẹ nírú agbára yìí, Fúlàní tí ò ní nǹkan kan, ọmọ Buhari á wá dìde, á ní, "I will kill you up." Fúlàní Buhari, gbogbo yín á dẹ̀ máa gùn gidigidi. Àwọn tí ò ní nǹkan kan, wọ́n ní èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń dún. English ló wà lẹ́yìn Fúlàní tó fi ń ṣèṣekúṣe. Ẹ̀yin náà, ẹ lọ wá support America kẹ́yìn náà dún. Tẹ bá fẹ́ shut down gbogbo internet Nàìjíríà, Èkó ló wà. Ẹ yọ ni, ẹ yọ dànù. Fóònù ò ní ṣiṣẹ́ mọ́lẹ̀ Ìgbò, kò ní ṣiṣẹ́ mọ́lẹ̀ Haúsá. Tẹ bá fẹ́ yẹ kó jẹ́ pé ilẹ̀ Yorùbá nìkan ló ti ń ṣiṣẹ́. Àwọn people yóò ní nǹkan kan. Àwọn tí ò ní nǹkan wá ń jẹ gàba lé yín lórí, wọ́n wá ń dictate fún yín. Àwọn Ìgbò, gbogbo ibi tó dálẹ̀ nílùú Èkó àwọn Ìgbò kọ́lé sí, ẹ̀yin wá ń gbàjàǹgbàdì, ẹ̀yin ń gbébi tí ò da. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n wá ń ṣe yín ṣìbáṣìbọ̀ torí pé orí yín ò pé ni. Èyí tí a máa sọ lójoojúmọ́, Tinubu ní gbogbo ìgbésí ayé.
Now, ẹ wo nǹkan tí brother yẹn sọ, Yínká Grandson. Tó bá jẹ́ ìjà tó tiẹ̀ jà fún Tinubu ni, tó bá jẹ́ pé Áfíríkà ni, wọ́n máa ti lo ẹsẹ̀ bọ́, torí pé ó jẹ́ ìlú òyìnbó ni. Ṣé mọ̀ wípé kò fìgbà kan fi ọmọ Yíbò àtàwọn Bìrìtìkó sílẹ̀? Tó bá yẹ kán ṣamọ́ ẹ̀wọ̀n 2 years, wọ́n máa tó bá gbé gbogbo àwọn fídíò tó ń ṣe, tó bá gbé jáde, tí Bìrìtìkó bá jókòó tí wọ́n máa rí pé eléyìí a ó fẹ́ gbàjẹ́ lẹ́nu wọn ni, ó máa gbàjẹ́ lẹ́nu àwọn ni, eléyìí máa máa la ojú àwọn tó jẹ́ pé ojú wọn ò là síbì kankan ni, ó máa sọ̀rọ̀ tó máa mú proof ẹ̀ jáde ni. By the end of the day, àwọn ọmọ Ìgbò náà gbé lọ kó tó di pé wọ́n ní ìyàwó ẹ̀gbọ́n náà tún pẹ̀lú nǹkan tó fi tán ṣàfi jail ẹ̀ ṣá at the end of the day, because gbogbo bóyá ń ba lọ́ngbà yẹn gan, I believe pé tí Tinubu bá ti wọlé gan pàápàá gan, òun gan máa kọjá sí Nàìjíríà, because òun ò ní kí Yorùbá má wá, kò ní kí Yorùbá, sorry, kò ní kí Yorùbá nation kó má wá sáyé. But nǹkan tóun sọ ń bẹ̀ ni wípé kán jẹ́ kí Tinubu kọ́kọ́ lọ ná. Yorùbá nation, òun mọ̀ pé ó lè ṣe é, but kí Tinubu kọ́kọ́ kọ́ lọ. Tó ti yé yín sìn, but òun máa ń sọ fact, ó máa ń fún wa ní, ó máa ń sọ fact. Ẹ wá wò, kí ni mo fẹ́ lò nínú gbogbo nǹkan tó sọ yẹn ń bẹ̀ ni wípé ẹ wo gbogbo àwọn tán jáde yẹn, because wọn ò jẹ́ káwọn èèyàn, wọn àwọn èèyàn ò, wọn ò jẹ́ káwọn èèyàn, wọn ò jẹ́ kán wà wọn ò jẹ́ kán ní exposure. Ẹ understand sìn? Wọn ò jẹ́, wọn nǹkan tó lọ kọ́ níléèwé, wọ́n kàn kọ́ wọn ní iléèwé, just one way traffic. Nǹkan tí mo lè pè nìyẹn. Wọ́n kọ́ wọn ní one way traffic ìwé. Ẹ understand sìn? Tó bá jẹ́ engineer nílùú òyìnbó, wàá kàn máa wò wípé ṣe bí engineer ni mò ń read, báwo lẹ ṣe wá ń kọ́ mi ní báwo lọ́n ṣe ń to flower, báwo ni flower, báwo ló ṣe ń hù, àwọn nǹkan wo lẹ lè wò?
Wọ́n máa mú ẹ yà sáwọn ọ̀nà tó jẹ́ pé ìwọ kan máa gbé làákàyè ẹ sílẹ̀ pé kí ló kàn mí nínú gbogbo nǹkan tẹ̀ ń tẹ̀, because wọ́n fẹ́ jẹ́ kó láìdíà ní àwọn nǹkan kan náà tó jẹ́ pé kò tiẹ̀ kàn ẹ́ bó ó lè jẹ́ later tíwọ náà tẹ bá sọ̀rọ̀ débẹ̀ tíwọ náà lè fi sọ̀rọ̀ bọ́, kò sí yẹn ń bẹ̀. Ó tiẹ̀ ti fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ 80% débi wípé ó tiẹ̀ fẹ́ nǹkan tó ń kọ́ ní school gan kò tiẹ̀ ríro gan. Ṣèbí ni tó bá tiẹ̀ ríṣẹ́, ìgbà tó jẹ́ pé ó lọ kọ́ṣẹ́ engineer, ìgbà tó máa jáde ní school gan, ó ò ríṣẹ́ ṣe gan, ibi security gan ló ẹ lọ end life ẹ sí. Báwo ló fẹ́ rántí nǹkan tán kọ́ ẹ ní school? At the end of the day, tó bá máa ti lò bíi 3 years, 4 years, tó bá ṣẹ̀ṣẹ̀ máa wá gbà ẹ́ síṣẹ́ nǹkan tó lọ ṣe course ẹ̀ gangan, wọ́n máa ní ṣe o lẹ́ experience, o lẹ́ experience ẹ̀, security ló ń ṣe, ló bá tán. Àyàfi tó bá yẹ pé o mọ̀yàn, àyàfi tó bá yẹ pé bóyá o mọ̀yàn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wo ibi tán bá lé ayé dé.
What's your name?
Ó ga, ó lágbára. Ẹ wo ibi tán bá lé ayé
Oyin. Oyin, what are you doing?
I'm tying garri.
Tying garri. How many spoons?
Three spoons.
Three spoons.
Yes.
Three spoons for how much?
50 naira.
50 naira. And people are buying it?
Yes.
Wow. Wow. It's unbelievable. How much did you buy a pint of it?
2 5.
2 5. No, wow. So this is the level Nigeria has gotten into. Three spoons of garri for 50 naira. It's unbelievable. And people are rushing it.
Yes.
People are rushing it.
Yes.
Wow. Do they buy sugar with it or just sugar? Really? So what else do they put in there?
Groundnut.
Tí wọ́n gàrí ọ̀hún ní Kazeem Hussein.
Ẹ rí pé ó lágbára, three spoon ₦50. Wọ́n máa wá rẹ̀pà lọ́tọ̀. Wọ́n máa ra ẹ̀pà lọ́tọ̀, wọ́n máa tún wá ra ṣúgà. A ní lady kan sọ̀rọ̀ kan fún mi sẹ́ẹ̀, ó lóun máa ń rí lady kan tó máa ń kọjá níwájú ṣọ́ọ̀bù òun. Tóun bá ti jáde lọ, tó bá ti di lálálẹ́, ó máa tó bá ti ń padà bọ̀, ó máa ti wá ra gàrí. Ó máa wá ń sọ wípé ọmọ òun ò like àwọn Indomie tàbí food tàbí nǹkan kan, gàrí ló máa lọ soak sínú omi, ló máa fi rọ ọmọ yẹn tán bá délé. Later làṣírí tú. Ẹni tó tán jọ ń gbénú ilé ló mọ̀ wípé nǹkan tó ń fún ọmọ nìyẹn. Ó yẹ wá sọ fún mi, ṣé irú yẹn wọ́n máa wá sọ pé wọ́n fẹ́ rọmọ lọ́wọ́ ẹ̀ ní 2 million? Tó bá pé èèyàn 10 sílẹ̀ níbi tí ọ̀rọ̀ Nàìjíríà wà sí, wọ́n máa rí èèyàn méje tó wà ní ṣe bóun á lóyún mi, ẹ jẹ́ kóun kúkú ṣe jàre. Ṣé rọ́ mú pa? Ẹ bá ń filẹ̀ ní comment section. Ẹ jẹ́ ká filẹ̀ ní comment section. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ, torí pápápá la fẹ́ ṣe.
Ìlú ti sú wa.
Tí rí nǹkan kan o, ẹ mọ̀ pé preamble la máa ń ṣe bọ̀, torí pé mo láàní pẹ́ yẹn, màá tètè wá gbé wá. Nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ eléyìí náà.
Eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́.
Oh my God, ṣé kò ń ṣe nǹkan tí mo fẹ́ tí mò ń lò ni mo gbé kúrò ìṣá? Ó dàbí pé òun ni mo gbé kúrò. Okay.
Oh, North London.
Eléyìí, ẹ jẹ́ kí òun bára ẹ̀ gbà sílẹ̀.
Una dey suffer with this drug thing wey una dey take. See how person pikin dey behave. Only God know wetin e don take. In the street of
Yes, Adetoyi. Adetoyi is what I'm telling you. I took Colos. Colorado. One number there.
You take Colos.
Eh? Na Colo you take. Colorado. Fine boy like you.
Fine boy like you.
Eh? This way they use yourself do like this, like eh?
No pour me water, abeg. No pour me water, abeg.
Ṣẹ́rí, ṣẹ́rí, ìgbà tó bá jẹ́ wípé wọ́n bá ti rò ó tán wípé kí làwọn fẹ́ ṣe, jẹ́ káwọn lọ wá nǹkan kan láti mu. Ṣe rí nǹkan tó mu ọmọ school, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá wo program tí mo ṣe before eléyìí, àṣé wọ́n máa sọ pé wọ́n lọ jí òkú, kò ń ṣe pé wọ́n fi ń ṣoògùn owó nìkan. Àwọn tó ń mu nǹkan yìí ń sìn, ó wà nínú fídíò yẹn, tí ò bá ti wò kó lọ wò before eléyìí, before fídíò tẹ́ ń wò yìí. Ó wà kíní egungun òkú lọ́nà tún mu, òun náà máa mú, òun náà máa lọ yọ, òun náà tún ń fà láti mu. That means kò tún ń ṣe àwọn ritual nìkan, ritualist, kò ń ṣe àwọn nìkan lọ́ tún lọ́ lọ ń wú kíní òkú. Ó wà ń bẹ̀ o, bọ́n ṣe lọ ń wú wà ń bẹ̀ o, bọ́n ṣe ṣàlàyé ń bẹ̀. Lọ wò ó tẹ̀ báyìí tí wò ó, kẹ wo ibi tí wọ́n sọ ilé ayé, ibi tí wọ́n sọ dà, kẹ wá wo ibi tí owó yẹn, ẹ wá wo ibi tó ń lọ. Ẹ Jonathan náà ti sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ti Jonathan kó tó di pé a tiẹ̀ gbọ́ yẹn náà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ, and it's fact, fact ló sọ.
And I can tell you, please, I will tell you, reduce your prayers for us. The people you are praying for are among the most wicked people on the surface of the earth. So it is good that you reduce it and put some in action.
Ohun kan tó ṣẹlẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹ mú action wá wípé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká lọ. Ìyá yìí máa máa continue ni. Ẹni tó wà ń bẹ̀, òun lélẹ̀, òun lélẹ̀, òun rèé. Reason tó máa fi máa continue, to be continue, òun ni eléyìí. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká fi gbọ́ interview yìí.
Of the former governor, who earlier These are the operational vehicles that the Zamfara State government claimed were stolen by the immediate past governor and recovered from his residences in Gusau and Maradun town, the local headquarters. The press secretary to the present governor, Sani Sambo, said about 50 vehicles were recovered following the Federal High Court, Sokoto Division verdict that the vehicles belonged to the Zamfara government. He said due process was carefully followed to recover the vehicles from the two residences of the former governor, who earlier denied stealing government property when he was leaving office.
Right now, as far as the court is concerned, the vehicles behind me here belong to the Zamfara.
Tàbí ẹ̀gbọ́n ni, ẹ̀gbọ́n ni, ibo làwọn èèyàn fẹ́ gbé ilé ayé lọ? Why tí ilé ayé tó táwọn èèyàn wá ilé ayé máyà tó tó yìí? Ẹ wo adúrú property ìjọba tó kó, ẹ wo adúrú property, ẹ wo àwọn cars lẹ́yìn ìgbà tó ti ṣe ìjọba tán, ẹ wo àwọn adúrú, ẹ wo adúrú nǹkan tó kó. Nígbà tí Buhari, the same nǹkan tó ń ṣe nìyẹn. Bàbá yìí náà tó wà ń bẹ náà, tóun náà bá ń lọ, ṣebí èèyàn kan náà ló máa fà á lẹ̀ fún. Kan tá à ń sọ fọmọ Yorùbá nìyẹn wípé ọ̀rọ̀ ebi ń pa wá kọ́ leléyìí. Tẹ bá continue báyìí, ebi ló ń pa mọ́nàmọ́ná tàbí báwo náà ṣe ń sọ òun, ebi yẹn lẹ́kọ̀ọ́ wọn máa sọ. Wọ́n ti ń pín omi fún wọn, wọ́n ti ń fi rice gún yín lẹ́nu kẹ́ panu mọ́. Tó bá máa wá dìgbà tó fẹ́ ṣe election sìn, ẹ máa rí pé wọ́n máa kó àwọn nǹkan kan jáde, wọ́n máa kó àwọn nǹkan kan jáde. Gbogbo èmi ní train station, nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó lọ ń ṣe ní Lagos State ńsìn. Ẹ fún wọn ní 2 years, ẹ fún wọn ní 2 years. Bí Nàìjíríà ni wọ́n ní starting, wọn ò ní finishing, wọn ò mọ bọ́n ṣe ń maintain nǹkan bó ṣe lè hùn kó mọ. Èyí tó ń ṣe ní side Òyìnbó ń gbà yẹn, I'm pretty sure ẹ lọ sí train station yẹn ń sìn, ẹ lọ sí train station yẹn, ẹ máa rí bó máa ṣe rí. Wọ́n máa ti jí àwọn nǹkan kan lọ, wọ́n máa ti ṣe àwọn nǹkan kan ń bẹ̀, oríṣiríṣi náà máa ti dánwò ń bẹ̀. Ẹ wo adúrú nǹkan tó kó, ẹ wo adúrú níbi tí àwọn èèyàn kan tán ti ń yíra mọ́lẹ̀, níbi tí àwọn èèyàn, ah, in short, why ṣáwa dúdú wá, why táwa dúdú? Ẹ dẹ̀ wá wo ẹni tó ń sọ yìí, Jímọ̀ ò lè dín fún wípé ó ń lọ sí Jímọ̀, ó ń kí wákàtí 5, ó ń kí gbogbo ẹ̀. Tẹ́ bá bá wọn church, ẹ máa bá wọn ní mọ́ṣáláṣí. At the end of the day, aláwọn gangan ló wà nídìí aburú yìí.
Ṣe bí èèyàn lèèyàn rí tó ṣe ẹ̀sìn, tàbí rí èèyàn kan tó mẹ́sìn wá láti ọ̀run? Èèyàn ló mọ̀ tó introduce ẹ̀sìn fún ẹ. Àwọn èèyàn náà ló máa rí tó máa fi jẹ́ kó fi ẹ̀sìn sílẹ̀ gan. That is fact ni. Ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn òyìnbó náà nìyẹn. Àwọn òyìnbó tí ń campaign sí wípé káwọn ní Amẹ́ríkà pé ọ̀rọ̀ Bible, ẹ má ṣe fún ọmọ àwọn, ẹ má tẹ̀jẹ́ kọ́mọ àwọn ṣí Bible wò tó bá wá sí school. Bóyá àwọn school kọ̀ọ̀kan tó jẹ́ pé bóyá àwọn Catholic tàbí nǹkan kan, wípé láéláyé ẹ má tiẹ̀ ṣe ọ. Ṣé bí èèyàn kan ló introduce ẹ̀sìn, á ṣáà ní nǹkan tó ń rí kó tó dé bẹ́ẹ̀. Àwọn UK yìí náà àtàwọn ìlú tó kù náà, ó ṣáà ní nǹkan tó dé tó fi jẹ́ wípé wọ́n ń ta church ni. Wọ́n ti fi church, wọ́n ti fi ń ṣe lè tattoo nsìn, wọ́n ti sọ church di pub, wọ́n ti sọ church di ibi tán ti ń ta nǹkan oríṣiríṣi nísìnyìí. Tó bá dé street kan, ó lè bá church 10 ń bẹ̀. Tó bá máa rí ètò tó function nínú ẹ̀, bóyá méjì ni. Méjì yẹn dẹ̀, tó bá débẹ̀ lọ́jọ́ Sunday, bóyá èèyàn mẹ́rin márùn ló máa rí. Ẹni tó dẹ̀ máa rí ń bẹ̀, ìyá 80, ìyá 100 ló máa rí ń bẹ̀. Tuntun tiẹ̀ tí wá dé ń sìn, at the end of the day, wọ́n tún ti wá lọ dictate ilé Ọlọ́run gan. Bọ̀ yín ò ń ṣe ní ọjọ́ míì nìyẹn, torí pé voice yóò kò lọ sókè ni mi ṣe fẹ́ fi jẹ́ ká waste time. Kò lọ sókè bọ̀, nǹkan tá a fẹ́ gbọ́ gangan ń bẹ̀, òun la ti gbọ́ yẹn. Wọ́n kàn dẹ̀ ṣe interview fún wọn tó kàn wá ń béèrè ọ̀rọ̀ ni. Ẹ wo bí àwa èèyàn àwa ń sọ̀rọ̀ àwọn òyìnbó. Ṣé òyìnbó ló fẹ́ kó nínú nǹkan yìí lọ fún sìn? Nǹkan tó jí sínú compound ẹ̀, mọ́tò oyè bí àwọn kan tún sọ pé wọ́n jí owó, wọ́n ní 30 trillion kan ló jí, 29 ni. Mo tún gbọ́ nínú interview pé no, wípé 22 ní tàbí trillion ní o, kò ń ṣe billion ni o. Ah, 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 ó ga o, ó ga o, ó ga o.
Even as this matter, make una no vex say I cover my face dey talk to una. I cover my face because wetin I wan blow now pass whistle, na trumpet. And I no know wetin go happen to me if dem see my face, even as this matter dey pain me so. And I wan make una follow me reason on top this matter. This guy wey una dey see here so, na Mr. Mcon we take know am, because na wetin dey im plate number be that. Nobody, nobody wey dey club for island wey go talk say e no know this guy, because this guy dey enter Lagos almost every weekend, and any club wey this guy enter, that club dey shut down. Just last month, this guy celebrated his 30th birthday at Club 57, Ikoyi. Almost all big guys, Lagos big guys, and celebrities came, including 2Baba. The money wey this guy gather morale throw that night within 3 hours, E-Money no fit gather morale throw that kind money. Im house for Femi Fani Kayode GRA, Ikeja, worth over 250 million naira. But make I shock una now. I travel go Owerri last week to see my uncle for Mopo 18 Barrack. Na for inside that barracks I see this same guy with police sergeant uniform and AK-47 on top him body. I no believe my eyes.
I come come back to Lagos, come dey reason on top im matter, come dey do my own research, dey do my investigation. Na there I come know say im name na Marcel C. Nnabugo. I come carry that name enter Facebook. Na for Facebook I know say true true im name na Marcel C. Nnabugo and im be sergeant, police sergeant. Na there I downloaded all these pictures wey una dey see here so. Naija, I wan ask una this question and I wan make una follow me reason on top am and answer me. If this guy true true na police sergeant, na for when police sergeant for Naija don dey worth pass 2 billion naira? But if this guy no be police sergeant, na wetin police sergeant uniform with AK-47 dey do on top im body? Make una answer me o. But if una no fit answer me, make una direct this question give IG, make him answer us. Make we for know how far. Make we for know how our problem take dey come for this Naija. Make IG tell us true true when police sergeant don dey worth pass 2 billion and wetin be real work wey this guy dey do. No be say I dey vex o, but I wan make una know how far. I wan make una know how our problem for this Naija dey come. I don sign out.
Yeah. A kí gbogbo wa. Mo rò pé a ti bá débì kan. Ẹ máa gbọ́ nǹkan tí arábìnrin yìí, ẹ máa rí àlàyé tó ṣe, ẹ máa rí nǹkan tó sọ. Ẹ rí pé ó ṣe ní láàánú. Ta la fẹ́ dúró dè? Ta la fẹ́ sá fún? Ta la fojú jọ? Ẹ wo bó ṣe ń lọ. Ìyẹn ló fi jẹ́ wípé kò sí bó ṣe lè jẹ́, àyàfi kó ní kálukú kó lọ́ ń lò ní. Eléyìí pọ̀. Gbogbo àwọn IG whatever yẹn, gbogbo wọn lóníṣẹ́ ibi lábẹ́lẹ̀. Ṣe bó ti di DPO lọ́n mú ní Benin, tó jẹ́ pé ọmọ bíi ọmọ 10 years, 11 years ló ń bá lọ, ló ń bá jọ láṣepọ̀. Ṣé mọ̀ pé tán ò bá mú náà, òun náà lòun máa wọn ọ̀daràn, òun kó wọn síta, òun ń ṣe interview fún wọn. Nàìjíríà, èpè kọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, èpè kọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ wípé kò lè dáa. Kò sí nǹkan kan tá a lè fi wé, kò sí nǹkan kan tá a lè fi kún. Kò lè dá ń jẹ́ kò lè dá ni.
Please.
Nǹkan tó sọ yìí, ọ̀rọ̀ ló sọ.
I will tell you, reduce your prayers for us.
Èmi ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé má tiẹ̀ jẹ́ ká ọ̀rọ̀ Nàìjíríà ò gba àdúrà mọ́. Ìyẹn lè máa fi mọ̀ wípé tó bá yẹ pé lóòótọ́ ni Ọlọ́run yìí ń gbọ́ ọ̀rọ̀ Nàìjíríà, kò yẹ kó wá débi tó dé yìí, kò yẹ kó débi tó dé yìí rárá rárá. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Ṣe rí pé pápápá la ṣe. Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú àwọn èèyàn wa máa là. Àní yé máa sọ, ojú wọn máa là lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Báwo ló ṣe rí lọ́dọ̀ tí ẹ bá wa fi comment sílẹ̀, ẹ bá wa tẹ like, ẹ bá wa share. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ subscribe so that anytime tá a bá ń ṣe program, ẹ lè máa rí notification. Ọlọ́run tó láyé tó lọ́run kò ní padà lẹ́yìn wa. Èmi ọmọ yín náà ni àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, Ààyè Ọpẹ́ Yọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa fi, tẹ́ ń bá wa gbọ́nwọ́ sínú charity wa, òun ló stroke kọjá ní abẹ́ yẹn. Ẹ bá wa gbọ́nwọ́ sínú oṣù tó ti parí, oṣù ayọ̀ ló máa jẹ́, oṣù ìdùnnú, òun náà ló máa la bọ́ sí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní fi eléyìí ṣàṣemọ́. Ọwọ́ ayé, ọwọ́ àwọn ọ̀tá ẹni bí wọn ní lágbára lórí wa ní agbára lọ́wọ́ Elédùmarè.
Àdúrà wa gbà, ojú òní tiwa. Á kí gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ bí nínú oṣù kẹta ọdún yìí náà. Ọ̀pọ̀lọpọ̀ ọdún òun la máa ṣe. Bẹ́ẹ̀ náà la kí àwọn ti February, gbogbo wa lọ́lọ́dún. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́, tó bá wa láyé, tó bá wa láàyè, ilẹ̀ ayọ̀, ilẹ̀ ìdùnnú ló wa máa mọ́ bá wa lágbára lọ́wọ́ Ọlọ́run. God bless you. Ibi báyìí la máa mú ètò wá sílé fún ní ọjọ́ títí òní. Ẹ ṣé gan ni. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.